Kí ló dé tí a ní legalized abortion policy? Ìyẹn ni wípé kíjọba fi òǹtẹ̀ lù pé ó lè ṣẹ́yún.
Òfin ilẹ̀ Nàìjíríà sọ pé a lè ṣe
A lè ṣẹ́yún.
Ṣùgbọ́n a lè ṣẹ́yún tó bá jẹ́ pé tí ìyá bá ti gboyún yẹn pé oṣù, pé ìyá yẹn á kú, ìgbà yẹn lọ́n lè sọ pé kán yọ oyún yẹn.
Mo mọ irú àwọn ectopic pregnancy.
Irú àwọn ectopic pregnancy, àbí tó jẹ́ pé wọ́n ṣáà sọ pé ah, tí ẹnì yìí bá gbé oyún yẹn pé oṣù, ìyá ẹnì yẹn á kú. But irú nǹkan bíi rape tẹ̀sán yẹn, kí wọ́n máa ń pè é?
Ìfipábánilò.
Irú rape yẹn, wọ́n sọ pé ọmọ yẹn tó wà nínú oyún, ṣó jẹ̀bi nǹkan tí àwọn ènìyàn ṣe? Nǹkan tí òfin yẹn fi sọ pé ká má yọ irú àwọn ọmọ yẹn bẹ́ẹ̀ yẹn, torí pé ọmọ yẹn ò mọ kọ́kọ́, ọmọ yẹn ò mọ pa nǹkan tó ṣẹlẹ̀, ọmọ yẹn fún rẹ̀ ló kàn wà ń bẹ̀. So a máa wá yọ ọmọ yẹn fún nǹkan tí kò jẹ́ fault ẹ̀, tí kò jẹ̀bi. So òun náà ni òfin yẹn ṣe sọ pé a lè yọ oyún tó bá jẹ́ rape ni. Tí ẹni yẹn bá ti bímọ yẹn, a lè fún ọmọ yẹn fún nǹkan tó máa ń pè ní adoption.
Ǹjẹ́ ẹ̀yin ọmọbìnrin tó kọ́kọ́ dín puff-puff lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ó máa jẹ́ Olúfúnmiláyọ̀ Kútì.
Mọ́tò ló kọ́kọ́ wà, èyí dín puff-puff.
Ṣé kì í ṣe puff-puff náà kọ́kọ́?
Èyí dín puff-puff, ọkọ̀ ló kọ́kọ́ wà.
Ó ṣí o.
Ẹ ti ṣí o.
Mo gbé báàgì.
Ètò ńlá ti dé, ètò bàbá ètò, Oyinmomo. Ètò ńlá ti dé, ètò bàbá ètò sẹ́, Oyinmomo. Ẹ pè é kí n gbọ́ná. Oyinmomo, Oyinmomo, Oyinmomo o, Oyinmomo. Ẹ pè é kí n túbọ̀. Oyinmomo, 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 Oyinmomo.
Ẹ káàbọ̀ padà sórí ètò wa, ètò Oyinmomo náà la wà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín nígbà tí mo bẹ̀rẹ̀, ṣe mọ̀ pé ọ̀rọ̀ ìlera ni mo gbé wọlé. Mo ní ó yẹ ká mọ̀, pàápàá jùlọ àwa tá a ti ń bímọ. Ọ̀tọ̀ ní òbí, ọ̀tọ̀ ní ìlera àwa òbí, ọ̀tọ̀ ní ìlera àwọn ọmọ wa. Òbí ò lè sọ pé orí ń fọ́ òun, kọ́mọ náà sọ pé orí ń fọ́ òun. Ìkan gbé pẹ́ẹ́lú jù kan lọ. Ẹbí láti ẹ̀ kọ́kọ́ wá solution sí tọmọ yẹn náà, kéèyàn tó sọ pé ó dáa o, èmi òbí o, jẹ́ kí n tọ́jú ara mi. Ìdí nìyí tá a fi gbé àlejò wa wá sórí ètò lénìí ẹ̀ àti àsúnkúrò níbi entertainment díẹ̀, àmọ́ nínú iṣẹ́ tó ń ṣe iná, entertainment náà tún wà ń bẹ̀, torí báwo ni doctor ṣe ń lọ club? Ìgbà míì àwọn orí àwọn patient ni doctor ti ń ṣe club tiẹ̀, àfi yú parara orí àwọn tó bá ti ń rí patient, doctor mi inú ẹ̀ á máa dùn. Ìtumọ̀ ni pé iṣẹ́ wọn ń gbèrú sí i. Eléyìí ni màá fi ṣe àfihàn Dr. Ayọ̀délé Rena, àwa tèkó, àwa láìláńdà gbẹngbẹngbẹ gbẹngbẹngbẹ, igi gbogbo níṣòwò ọ̀tọ̀ ní tóbi olóògbò ẹ̀ tiẹ̀ mojú èkó jó.
Mi mọ rí ẹ̀hún.
Ah, olóògbò owó ọ̀tọ̀, òkè pópó ọ̀tọ̀, ẹ̀rọ kò fàájì fẹ́.
Mi mọ̀ rí nǹkan. Ẹyọ o, ẹyọ o, ẹyọ adé ilé, ẹyọ o.
Èkó arómisá lẹ́gbẹ̀lẹ́gbẹ̀, arọ́ dẹ́dẹ́ kó má ẹgbà ẹgbà ẹgbà. Ẹ má bínú, ọmọ Èkó, ọmọ Èkó ríra wọn, awórawò ẹlẹ́yà tó rí sardine.
Àti rírà wọn tà.
Ó dá, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí dókítà onímọ̀ ìjìnlẹ̀ nípa ètò báwo ni mo fẹ́ sọ ọ́n sí kò lè yí àwọn èèyàn, pediatrician lolóyìnbó máa pè é.
Máa ń pè.
Àwọn náà mójútó àwọn ọmọdé. Ó bẹ̀rẹ̀ láti gynecologist àwọn tinú oyún, if I'm correct, ká lè mọ̀.
Ẹ ti gbà.
But lẹ́yìn téèyàn bá ti bímọ yẹn tán, pediatrician ló máa gbà á tó fi máa débi ọdún 6 àbí 7.
Pam. Máa fún àwọn ọmọ yẹn. Actually, a máa ń tọ́jú wọn títí bóyá nǹkan bíi 13 years, 14 years.
Okay, níṣẹ́ pediatrician all through, so all through their toddler age, childhood, débi teenage.
all Teenage.
Ó dà, ẹ wá jẹ́ ká wo ìtọ́jú àwọn ọmọ wa.
Gbam.
Ó jẹ́ èmi lógún, ó dẹ̀ máa ń gé mi jẹ lọ́kàn, nítorí pé mo gbàgbọ́ wípé ní part yìí a máa ń neglect àwọn ọmọ wa.
Ah, so mo fẹ́ kí àwọn tó ń wo Oyinmomo torí pé àwọn ìyá, àwọn ìyá ìyá, àwọn abiyamọ àti Ah, bàbá náà wà níbẹ̀.
Ó dáa. Bàbá kò gbẹ́yìn.
Mo fẹ́ kí àwọn bàbá náà, mo kí yín o. A máa ń tọ́jú àwọn ọmọ wa dáadáa. Ẹni tó sọ pé àtọ́jú ọmọ, ah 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 ah, ọmọ láṣọ. So a máa ń fún Àwọn ọmọ wa nítọ́jú tó péye, ṣùgbọ́n ó ní àwọn nǹkan kan tá a máa ń ṣe tó jẹ́ pé kò yẹ ká máa ṣe àwọn kinní yẹn fún àwọn ọmọ wa. So àwọn náà nǹkan, àwọn irú nǹkan yẹn náà mọ̀ ní mo fẹ́ sọ ní nǹkan tá à ń ṣe lénìí. So lákọ̀ọ́kọ́, kinní tó máa ń pè lágbo, ṣe mọ̀ pé ó ní oríṣiríṣi iṣẹ́ tí àgbo máa ń ṣe lára èèyàn. Ó ní àgbo fún ibà, ó ní àgbo oríṣiríṣi fún ikọ́, ó ní oríṣiríṣi àgbo.
Fún ikọ́, àgbo malaria, Lóòótọ́.
Tí àgbàlagbà bá ń lo àgbo yẹn, kò sí wàhálà, ẹ lè lo àgbo títí gbọ̀pẹ́.
Àgbo.
Àgbo, but ẹ lọ, tí ara yín ò bá yá, ẹ lọ bá dókítà, ẹ sọ fún dókítà pé nǹkan bó ṣe ń ṣe mí báyìí lélẹ́yìí o, ẹ má lo àgbo títí títí títí. But ẹ má lo àgbo fún ọmọdé.
Bí ọdún mélòó?
Títí, ẹ má lò fún wọn rárá rárá, láti ìgbà tẹ́ ti bí wọn títí tán fi di nǹkan bíi tán fi lè take àwọn decision yẹn fúnra wọn.
A jẹ́ pé bíi 18.
Bíi 18.
18.
Tó jẹ́ pé fúnra wọn lọ lè lọ ra àgbo fúnra wọn, kán lò fúnra wọn. So torí pé ó ní àwọn nǹkan tí tó ń jẹ́ pé máa ń pè ní side effects, àwọn nǹkan tó jẹ́ pé tí ẹni yẹn bá mú oògùn yẹn àbí àgbo yẹn, á ṣe nǹkan lára ẹni yẹn tí kò dáa, bíi bóyá ara wọn á ṣú àbí wọn á bẹ̀rẹ̀ sí ní yàgbẹ́ ṣíṣàn. And àwọn kan sọ pé, ah, tí ó bá ń yàgbẹ́, ẹni tó bá ti mu àgbo, tó bá ti ń yàgbẹ́ ṣíṣàn, ó mean pé gbogbo ìdọ̀tí tó wà lára ẹni yẹn Irọ́ ni o, side effect ni o, side effect ni o.
ló ń yà jáde.
Wọ́n lè ní nǹkan tó máa ń pè ní dehydration, so gbogbo omi tó wà lára wọn á kàn jáde and gbogbo ara wọn ò ní ṣiṣẹ́ bó ṣe yẹ kó máa ṣiṣẹ́. So àwọn kan máa ń sọ pé bóyá nǹkan bíi èélá tó bá ti wà lára ọmọdé, tó bá ti lo àgbo yẹn,
Èélá. Wọ́n á ní àgbo red, àgbo ẹ̀ flower red, flower pupa.
No. Kí ní èélá yẹn fún rẹ̀ ló máa ń lọ, kò ní ìdògùn kankan.
Ó dáa, ẹ jẹ́ kí n béèrè ìbéèrè kan lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ìyá. Mo bímọ.
Bẹ́ẹ̀ni.
Ìgbà míì wà tó yẹ pé a kì í ní sùúrù lóòótọ́ lóòótọ́. Ó dàbí pé ají lánàá, mo wá rí ẹ pé ara ọmọ mi sú àbí ó lé. Ṣé mọ̀ pé ìpayà máa kọ́kọ́ báyọ̀ pé ọmọ tí ò lè ṣàlàyé, tí ò lè sọ̀rọ̀ ẹnu ẹ̀, báwo ló ṣe é ṣe? Kò lè sọ pé orí ń fọ́ mi, kò lè sọ pé mọ́mì ó yún mi. Ìyẹn làwọn ọmọ wa tí ò tí ì lè sọ̀rọ̀ ní àwọn òbí ni mo ṣe feel pé àwọn òbí máa ń go extra mile láti wá solution, láti ṣe nǹkan.
máa láti ṣe nǹkan, Láti ṣe nǹkan.
So àwọn nǹkan tá à ń ṣe yẹn, ìtumọ̀ ni pé a tún máa fi ń kó bára wa. Ṣé nǹkan tẹ́ ń gbìyànjú àti sọ?
Nǹkan tí mò ń sọ nìyẹn, torí pé tó bá ti rí nǹkan lára ọmọ pé, ah, kí ló ń ṣẹlẹ̀ báyìí o, ah, ẹ jọ̀ọ́, ẹ wá bá mi wò ó. So first thing tó yẹ kán ṣe lákọ̀ọ́kọ́, kán kọ́kọ́ gbé lọ sí hospital so that doctor á wò, á sọ pé, ah, eléyìí á lọ fún rẹ̀, á fún rẹ̀ ló máa lọ, kò ní ìdí kankan. À ń tòótọ́, àwọn irú nǹkan bẹ́ẹ̀ yẹn, bí tí ara wọn bá ṣú bẹ́ẹ̀ yẹn, fún rẹ̀ ló máa ń lọ. But tí ara wọn bá ṣú, tó bá ti ní rash lára pẹ̀lú ara gbígbóná bíi temperature, ìyẹn serious matter ni o, kó má lọ jẹ́ Bí measles ló fẹ́ jọ nǹkan bí measles.
Ìyẹn tí ń jọ bí measles.
So tó bá ti ní ara gbígbóná pẹ̀lú ara rẹ̀ tó ṣú, hospital ló yẹ kán lọ, so that wọ́n á wò bóyá ṣe tó bá jẹ́ measles, wọ́n á ṣe nǹkan fún. Tó bá jẹ́ nǹkan tó jẹ́ pé wọ́n need láti dá wọn yẹn dúró, wọ́n á dá dúró. So ó better pé kán lọ sí hospital rather than
Self medication, kán máa fún lóògùn fúnra wọn.
Kán máa fún fúnra wọn Ah.
Ah, ìyá mi, ìyá wàá gbọ́ ẹ máa lọ kà á tó máa pé kí ló ń kà, ó ń ka oògùn. Ṣé ẹ máa ń gbọ́ orin tí bàbá wa kan, King Sunny Adé, tí wọ́n kọ nígbà kan tó níṣẹ́ lẹ́rú àgbo, àgbàrá àgbo lọ sófin wọ ọmọ rẹ̀ kí dókítà ó tó dé?
Mi mọ̀ o. Kí dókítà ó tó dé, àbí?
Yes, ẹ jẹ́ ká lọ síbi tradition wa, culture wa àti the orthodox medical practice.
Practice.
Ṣé mọ̀ pé àwọn èèyàn kan ṣì ń gbé nínú àwọn ìlú kan tí wọ́n ní access sí the conventional medical practice?
Lóòótọ́ ni.
Hospital kò sí, health care center. Lẹ́nu mọ́jọ́ mẹ́ta yìí kan, àbúrò mi kan lọ health care center lẹ́kọ̀ọ́ ní Sunday, wọn ò sí Health center.
Lóòótọ́ ni. Lẹ́kọ̀ọ́ báyìí gan. Lẹ́kọ̀ọ́ ń bíbá.
Ṣé mo ọ̀nà tó dẹ̀ ti mọ̀ tó ti bá táwọn ìyá ìyá wọn, táwọn bàbá bàbá wọn tó fi tọ́ wọn, Ṣé a máa sọ pé ìyẹn ò dáa nítorí tá a bá wà, ọmọ yẹn máa ń pẹ́ láyé ńgbà mí o, yàtọ̀ sí kọ́lọ́ má jẹ́ kéṣù lọ́wọ́ sí.
Tọ́ wọn.
Ṣé a máa sọ pé ọmọ tí wọ́n fi àgbo wẹ̀ tó bímọ, tó fi àgbo wẹ̀ fún kékeré, tó mu àgbo, tóun náà dàgbà débi tó marry, tóun náà bẹ̀rẹ̀ sí ní bímọ, àti nígbà míì hospital gan, àwọn ọmọ míì, Ọlọ́run bọ́lọ́run ṣe dálé ayé ni, let's say it, some people go through the medicals and they still end up dying.
Wẹ̀. Òótọ́ ni, òótọ́ ni.
So kí ni comparison méjèèjì yẹn?
Òótọ́ ọ̀rọ̀ lẹ sọ, mi ní parọ́ fún yín. Ọmọdé tó bá ti ní àìsàn kankan, tó bá ti ní àìsàn, bóyá ikọ́ o, bóyá kàtá, bóyá ó ń yàgbẹ́ ṣíṣàn, bí Ọlọ́run ṣe dá wa fún rẹ̀ ní ara wa máa ń jẹ́ kí gbogbo àìsàn yẹn kúrò lára wa. Ó ní nǹkan tó máa ń pè ní immune system tiwa. So Immune system wa máa ń bá àwọn kinní yẹn jà. So bóyá tó bá jẹ́ ikọ́ o, bóyá jẹ́ kàtá, bóyá jẹ́ anything, ara gbígbóná yẹn, fúnra wa ní gbogbo immune system wa máa ń bá kinní yẹn jà. So kódà tá a bá lo oògùn kankan, most of the time fúnra wa la máa recover, fúnra wa lára wa máa yá. Ṣùgbọ́n nǹkan tó máa ń pè ní childhood mortality rate, ó mean pé ìtumọ̀ kíní ẹ̀ childhood mortality rate ni pé ọmọ mélòó ló ń kú lọ́dún kan ní Nàìjíríà
lórí irú àwọn àìsàn kankan.
Lórí irú àwọn àìsàn kankan. Nàìjíríà, under 5 mortality rate yẹn, àwa bóyá ẹni tó jù wá lọ ní gbogbo àwọn under 5 deaths yẹn, bóyá India àbí Afghanistan. Àwa ní number two highest child mortality rate Of under 5 ní gbogbo ìlú.
child mortality rate country. Ìyẹn àwọn ọmọ tó ń kú ní under 5 years.
Àwọn ọmọ tó ń kú Under 5 years tí wọ́n ti dé ọdún 5.
6. Ok, under 5, wọn ò tí pọ̀dún 5.
Under 5, Wọn ti pọ̀dún 5 and wọ́n ti ṣe fifth birthday yẹn, àwọn kú. So tó nǹkan tẹ́ sọ pé wọn ò ní access, wọn ò ní àwọn Wọn ò ní àǹfààní láti lọ sí àwọn health center, àbí àwọn health center ò súnmọ́ àdúgbò, àbí wọn ò ní health center ládùúgbò wọn.
Àǹfààní.
Torí irú nǹkan bẹ́ẹ̀ yẹn la máa ń ní àwọn under 5 mortality yẹn. So nítòótọ́ àwọn àgbo yẹn, mi ní parọ́ o, so àgbo ó ní iṣẹ́ tí àgbo ń ṣe, ṣùgbọ́n kì í ṣe gbogbo àìsàn ni àgbo máa ń Tọ́jú.
Iṣẹ́ tó ń tọ́jú.
And àmọ́ àìsàn tí àgbo máa ń tọ́jú àti àìsàn tí àgbo ò tọ́jú, torí àgbo kan wọ́n á sọ pé a ṣiṣẹ́ fún ibà, a ṣiṣẹ́ fún ikọ́, gbogbo ìṣe, gbogbo ìṣe ni o, gbogbo ìṣe ni o.
Àròmọléegun, a ṣiṣẹ́ fún tómitómi,
So ewé gangan Tó gbọ́.
lámọ̀ tó gbọ́.
So wàhálà tó wà ní Ọ̀rọ̀ kìíní, ọ̀rọ̀ ìtọ́jú tá a máa ń fún.
Ìdí àgbo yẹn.
So Ọlọ́run ló fún wa ṣe pé gbogbo àìsàn yẹn tó ń dààmú àwọn ọmọ wa, pé fún ara wọn ni àwọn kìíní àìsàn yẹn máa ń lọ, Máa tún lọ.
Tún lọ. Ìgbà míì àwọn òbí-
But ìmíì mo ti rí àwọn ọmọ kan tó jẹ́ pé ó ní àìsàn kan máa ń pè ní meningitis, tó jẹ́ pé Ọpọlọ iṣẹ́ yírùn yírùn òun náà nìyẹn, tó jẹ́ pé Wọ́n á ní àwọn kòkòrò kan á wọnú ọpọlọ wọn.
Yírùn yírùn. Meningitis.
Irú yẹn, àmì níparọ́, kò ságbo kankan tó lè ṣiṣẹ́ fún yẹn.
Àfi kó dé hospital.
Àfi kó dé hospital.
But ṣó wà curable pé téèyàn bá ní yírùn yírùn?
Ó wà Curable tí ìtọ́jú yẹn bẹ́ẹ̀ tètè bẹ̀rẹ̀, ó wà very curable. But tí ìtọ́jú yẹn ò tètè bẹ̀rẹ̀, ó ní àwọn oríṣiríṣi kan tó máa ṣẹlẹ̀ lẹ́yìn tó bá ti recover fún láti meningitis yẹn, bí wọn ò ní gbọ́ dáadáa, wọn ò ní gbọ́ nǹkan kan dáadáa, wọn ò ní gbọ́rọ̀ dáadáa, wọn ò ní ríran dáadáa, oríṣiríṣi nǹkan tó máa ṣẹlẹ̀ tó wọ́n bá fún ní ìtọ́jú yẹn Tó péye.
tó péye. Irú àwọn ìtọ́jú tó péye tẹ́ ẹ̀ ń sọ yìí, tán bá fún wọn ní ìtọ́jú tán, ṣé irú àwọn ọmọ yẹn máa ń yè, àbí ẹ̀ ńgbà tẹ́tí ò bá ti gbọ́ràn mọ́, tójú ò ríran mọ́, ìgbà míì ó máa padà já síbi tá a fẹ́?
Ok, so tó bá ti gba ìtọ́jú tó péye yẹn, normally wọ́n á yè, so wọn ò ní kú. But àwọn kinní tí mo sọ lẹ́ẹ̀kan pé bóyá wọn ò ní gbọ́rọ̀ dáadáa, kì í ṣe gbogbo wọn ló máa ń ṣẹlẹ̀ sí o. Yes, kì í ṣe gbogbo wọn. Tó bá tó a máa fún wọn ní ìtọ́jú fún nǹkan bí ọ̀sẹ̀ 2. Tá bá ti ṣàkíyèsí pé wọ́n ní meningitis yẹn, wọ́n máa gba antibiotics ní hospital bóyá fún ọ̀sẹ̀ 2 tó kéré jù.
Léraléra.
Léraléra lójoojúmọ́, ìgbà míì bóyá ẹ̀ẹ̀mẹ́rin lójúmọ́ ló máa gba àwọn antibiotic yẹn, abẹ́rẹ́. So tó bá ti gba ìtọ́jú yẹn, wọn ò ní ní àwọn kinní yẹn tí mo sọ pé bóyá wọn ò ní ríran, wọn ò ní gbọ́rọ̀, wọ́n máa wà okay pátápátá.
Púpọ̀ náà a máa gbọ́ pediatrician, pediatrician, á wò pé ah, bá ṣe mọ gynecologist la mọ mo dà pé obstetrician náà wà, obstetrician náà wà. Ah, oh God.
Máa ń tọ́jú àwọn olóyún.
Àwọn tó máa tọ́jú olóyún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àmọ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ní ṣe specialize lórí àwọn ọmọ, mo mọ̀ wípé ìgbà tá a bẹ̀rẹ̀, ẹ sọ pé àwa òbí ní Nàìjíríà, à ń tọ́jú ọmọ.
Dáadáa.
Àmọ́ ṣé à ń tọ́jú ọmọ tó kún ojú òṣùwọ̀n? Nítorí nínú àwọn ages àwọn ọmọ tí ẹ̀ ń bá sọ̀rọ̀ yìí náà, tẹ̀ máa ń tọ́jú yìí náà, ṣe mọ̀ pé àwọn ọmọ kan wà tí wọ́n ti ṣàgbákò ìfipábánilò, tán ti fipá bá wọn lò, tó dẹ̀ pé ọ̀dọ̀ yín náà lọ máa gbé wọn wá láti check wọn. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn at tender age, a rí bàbá 69 ó fipá bá ọmọ ọdún 5 lò, bàbá 70, ọkùnrin 50, bẹ́yẹn bẹ́yẹn. Kí ni risk táwọn ọmọ yìí stand in the nearest future, medical wise?
Ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi, ó ṣe pàtàkì gan ni, torí pé irú àwọn ọmọ yẹn, a máa ń rí wọn lójoojúmọ́. Lákọ̀ọ́kọ́, tá a bá ti rí wọn, a máa ń ṣe àwọn test kan.
Àwọn àyẹ̀wò yẹn, a máa ń test fún nǹkan tó máa ń pè ní HIV àbí àìsàn tí ò Gbóògùn.
Gbóògùn.
Máa ń ṣe àwọn test yẹn fún wọn kó dá wa lójú pé wọn ò ní nǹkan kan lára wọn.
Ẹnìyẹn ò tí ká àìsàn rán.
Tẹ́lẹ̀, àbí ẹnìyẹn ò tí kó àìsàn yẹn bá wọn ọ̀ fún wọn. So lẹ́yìn tá a bá ti ṣe yẹn, a máa yẹ̀ wọ́n wò láti orí dé ẹsẹ̀, torí pé tí àwọn àgbàlagbà yẹn máa ń ṣe, tó bá ti wá ṣe irú kíní yẹn fún àwọn ọmọ yẹn, ó possible pé wọ́n ti ṣe wọ́n léṣe ní ojú ara àbí ní Gbá wọn mú.
Ibi tó bá ti ń gbá wọn mú.
A máa yẹ̀ wọ́n wò láti orí dé ẹsẹ̀ so that a máa kọ sílẹ̀ gbogbo nǹkan tó ṣẹlẹ̀. A sì máa lọ sọ fún àwọn social worker. Àwọn social worker, iṣẹ́ tó máa ń ṣe, wọ́n máa lọ sílé yẹn, wọ́n máa wá àwọn ẹni tó ṣe kinní yẹn. Ẹ jẹ́ n sọ fún yín nìkan, àwọn tó máa ń ṣe kinní yẹn fún àwọn ọmọdé wa, normally àwọn tó wà nílé pẹ̀lú àwọn ọmọ yẹn àbí àwọn tó wà ní àdúgbò
àwọn ọmọ yìí, agbègbè wọn.
Wọn normally, ẹni tí ọmọ yẹn mọ̀. Ká ní pé ẹni tí ọmọ yẹn ò mọ̀, ọmọ yẹn ò ní súnmọ́ ẹni yẹn. So ó yẹ ká wà kí ni kí báwo la ṣe fẹ́ sọ, vigilant, ó yẹ ká fojú
Ká fojú sílẹ̀, ká láfojúsùn.
Sílẹ̀, ká má sọ pé, "Ah, ṣé bí ọmọ yìí mọ ẹni yìí?"
Ṣe bó mọ bàbá lágbájá, mọ bàbá kàrẹ lọ́ọ́yà lọ sọ́dọ̀ ọ̀nkú.
Irọ́ ni o, irọ́ ni o, má sọ bẹ́ẹ̀ o. Àmọ́ ẹni tó fẹ́ ṣe nǹkan burúkú fún àwọn ọmọdé wa. A máa ń tọ́jú àwọn ọmọdé wa dáadáa, a máa ń fún wọn lóúnjẹ, a máa ń ra aṣọ tó dáa fún wọn, a máa ń rán wọn lọ school tó dáa. But nípa irú kinní yẹn tẹ̀sọ̀, ó yẹ ká fojú sí dáadáa so that àwọn tí ò ní ìfẹ́, tí ò ní nǹkan tó dáa lọ́kàn wọn fáwọn ọmọ wa, wọn ò ní ṣe irú nǹkan bẹ́ẹ̀.
But medically tí mo sọ yẹn, lẹ́yìn tẹ́ bá ṣe àyẹ̀wò tán, ṣé ó ní oògùn tẹ́ máa fún àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn? Are they able to recover? Ṣé wọ́n máa ń lè gbàgbé, pàápàá jùlọ tán bá wà within the age of bóyá 5 sí 8? Ṣé memory tán lè gbàgbé ni? Ṣe pé gbà mí àwọn kankan wà tó ti ṣẹlẹ̀ sí wa kéékèèké tá àti ẹ̀ fi bí ẹ̀rántí mọ́? Ṣé nǹkan tó ṣe gbàgbé ni?
Ó depend lórí ìgbà tó ṣẹlẹ̀ sí wọn. Tó bá ṣẹlẹ̀ sí wọn tán bá ti dé irun kan ọdún kan, ó possible pé wọ́n á gbàgbé. But tó wọ́n ti bá kọjá irú nǹkan bíi 2 years old, ó possible pé wọ́n á rántí tó bá ti dàgbà, and wọn ò ní fẹ́ súnmọ́ ọkùnrin, wọn ò ní fẹ́ súnmọ́ obìnrin, torí wọ́n máa rántí nǹkan tó ṣẹlẹ̀ sí wọn tẹ́lẹ̀. So a máa ń send wọn nǹkan tó máa ń pè ní psychological evaluation, so that àwọn kan tó jẹ́ pé iṣẹ́ wọn ni láti bá àwọn ènìyàn sọ̀rọ̀ kan, so that ọmọ yẹn á sọ nǹkan bó ṣe rí lọ́kàn Bó ṣe ń ṣe lọ́kàn wọn.
Bó ṣe ń feel, bó ṣe ń ṣe.
So a máa ń send wọn fún psychological evaluation nìyẹn.
Tó ẹ jẹ́ ká wo ọ̀dọ̀ ìjọba. Kí ni ipa tí ìjọba ń kó láti rí i pé ilé iṣẹ́ tó ilé ìwòsàn tó ń tọ́jú àwọn ọmọdé ó ń gbèrú sí i? Mo mọ̀ wípé nípínlẹ̀ Èkó, àwọn gómìnà wa, látòrí gómìnà wa láti ìgbà tí aṣíwájú ti wà ń bẹ̀ dórí Fáṣọlá, Ambode, wọ́n gbìyànjú. Ibẹ̀ láti ráwọn mother and child, pé ìtọ́jú ìyá àti ọmọ. Àmọ́ ṣẹ́yìn rò pé ó tó, àbí ó yẹ ká tún gbèrú ẹ̀ sí kó tún pọ̀ sí ju nǹkan tá a ní lọ?
Ok, ṣe mọ̀ pé ìjọba ń gbìyànjú nípa healthcare l'Ékòó, ṣùgbọ́n lójoojúmọ́ ni population èrò tó wà l'Ékòó Ló ń fẹ̀ sí lójoojúmọ́.
ló ń pọ̀ sí, ló ń fẹ̀ sí.
But àwọn facilities àti àwọn health centers àti àwọn general hospital, bó ṣe ń báwọn náà ṣe ń pọ̀ sí, kò tó fún èrò Tó wà nílẹ̀, and lójoojúmọ́ lèrò ń pọ̀ sí.
èrò tó wà ńlẹ̀. Lára ń bímọ o.
À ń bímọ gan ni o.
À ń bímọ o.
Tó jẹ́ pé
Ìbejì, ìbẹta, ìbẹrin, à ń bímọ o.
Wọ́n pè wá ní the giant of Africa. Ah, so torí yẹn, a ṣì need láti gbìyànjú láti provide àwọn facilities kan ní àwọn hospital wa so that a máa fún wọn ní ìtọ́jú tó péye, tó jẹ́ pé tó bá wá sí hospital, ṣe mọ̀ pé ẹni tó bá fẹ́ wá gba ìtọ́jú ní government hospital, wàá mọ̀ pé gbogbo ọjọ́ yẹn ò ní ṣe kan.
Mo sì sọ lánàá pé ìwọ tó bá máa lọ general, ṣáà fún wọn lọ́jọ́ yẹn.
ṣáà fún wọn Lọ́jọ́ yẹn. So nǹkan tá a fẹ́ rí ni wípé tí patient bá ti wá gba ìtọ́jú ní general hospital, bóyá wákàtí 1, wákàtí 2, wọ́n á ti ṣe gbogbo nǹkan tó fẹ́ ṣe, wọ́n á ti lọlé. Àbí tá a fẹ́ bá wọn dúró, a máa dá wọn dúró. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So government, ìjọba ń gbìyànjú, ṣùgbọ́n ó sì ní nǹkan tán lè ṣe sí àwọn facilities kó dáa tó àti àwọn equipment.
Equipment tẹ́ ń lò.
Then bóyá a máa need àwọn general hospital sí so that a lè tọ́jú gbogbo àwọn tó wà lẹ́kọ̀ọ́ dáadáa.
Àti Gúgúṣì náà ó important.
Gbogbo ẹ̀ ni.
Owó la fi do something o, eva àwọn náà ti gbọ́ bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run á máa ràn wá lọ́wọ́. Ǹjẹ́ ẹ̀yin ọmọbìnrin tó kọ́kọ́ dín puff puff lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ó máa jẹ́ Olúfúnmiláyọ̀ Kútì.
Mọ́tò ló kọ́kọ́ wà, èdè pọ̀pọ̀.
Ṣé kì í ṣe pọ̀pọ̀ náà kọ́kọ́?
Èdè pọ̀pọ̀, ọkọ̀ ló kọ́kọ́ wà.
Ó ṣí o.
Ẹ ti ṣí o.
Mo gbé báàgì.
Dókítà, nǹkan kan máa ń jẹ mí lọ́kàn and I am a strong advocate of it. I don't care whatever happens. Nǹkan tó máa ń jẹ mí lọ́kàn rèé: kí ló dé tí a ní legalized abortion policy? Ìyẹn ni wípé kíjọba fi òǹtẹ̀ lù pé o lè ṣẹ́yún. Ìjọba ló sọ pé ó lè ṣẹ́yún lóòótọ́, wọ́n máa fà wọ́n clauses kan sí bóyá iye oyún tó lè ṣẹ́. Nígbà tó yẹ pé ó dà pé family planning ti fail lẹ́gbẹ̀ẹ́ kan, a dẹ̀ ń procreate àbí recreate, à ń bímọ every time. Ó wá tún wá yà sí pé irú àwọn ọmọ tó bá fipá bá lò tán wá lọ lóyún, ṣe mọ̀ pé gbà mí ìtìjú ni ó máa ń jẹ́ kán pa oyún yẹn mọ́ra, pé báwo ni mo ṣe máa lọ sọ pé àwọn mẹ́rin rape mi, àwọn márùn rape mi, armed robber rape mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìtorí ẹ̀ ni mo ṣe rò pé òkè ibi tá a ti ẹ̀ bá dé ní society yìí, ẹ jẹ́ ká ṣe policy tí irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn tán fi lè yọ àwọn oyún yẹn tí ò ní sí wàhálà. Ṣé ẹ̀yin náà gbàgbọ́ pé ká lè help ara wa kí wọ́n enact
Ìbéèrè yìí ó lágbára gan ni o. Ṣe é pé òfin ilẹ̀ Nàìjíríà sọ pé a lè
A lè ṣẹ́yún.
Ṣùgbọ́n a lè ṣẹ́yún tó bá jẹ́ pé tí ìyá bá ti gboyún yẹn pé oṣù pé ìyá yẹn á kú, ìgbà yẹn lọ́n lè sọ pé kán yọ oyún yẹn.
Mo mọ irú àwọn ectopic pregnancy.
Irú àwọn ectopic pregnancy, àbí tó jẹ́ pé wọ́n ṣáà sọ pé ah, tí ẹnì yìí bá gbé oyún yẹn pé oṣù, ìyá ẹnì yẹn á kú. But irú nǹkan bíi rape tẹ̀sán yẹn, kí wọ́n máa ń pè é?
Ìfipábánilò.
Irú rape yẹn, wọ́n sọ pé ọmọ yẹn tó wà nínú oyún, ṣó jẹ̀bi nǹkan tí àwọn ènìyàn ṣe? Nǹkan tí òfin yẹn fi sọ pé ká má yọ irú àwọn ọmọ yẹn bẹ́ẹ̀ yẹn, torí pé ọmọ yẹn ò mọ kọ́kọ́, ọmọ yẹn ò mọ pa nǹkan tó ṣẹlẹ̀, ọmọ yẹn fún rẹ̀ ló kàn wà ń bẹ̀. So a máa wá yọ ọmọ yẹn fún nǹkan tí kò jẹ́ fault ẹ̀, tí kò jẹ̀bi. So òun náà ni òfin yẹn ṣe sọ pé a lè yọ oyún tó bá jẹ́ rape ni. Tí ẹni yẹn bá ti bímọ yẹn, a lè fún ọmọ yẹn fún nǹkan tó máa ń pè ní adoption.
Kí wọ́n gbàtọ́ àwọn alágbàtọ́.
Ẹni yẹn lè ṣe yẹn, but wọ́n máa ń pè ní conversation. A lè máa sọ irú àwọn ẹ̀yin lè jẹ́ advocate, kẹ́ lọ ṣẹ́ mọ́ àwọn senator kan àbí ṣẹ́ mọ́ àwọn House of Rep kan, ẹ lọ bá wọn, ẹ sọ pé wo, èmi mo fẹ́ kó tó jẹ́ pé ẹ ṣe òfin yẹn so that ẹni tó jẹ́ pé rape lọ́n fi lóyún yẹn, bóyá a lè ṣe.
Tóun gangan tiẹ̀ bá gbà.
Tóun náà bá gbà pé kó kán yọ oyún yẹn, kó rí kí òfin yẹn rí bẹ́ẹ̀ rí bẹ́ẹ̀. So nǹkan tá a lè ṣe nìyẹn. But for now, a mọ̀ pé a máa ń bímọ rẹpẹtẹ. Ṣe mọ orin yẹn pẹ̀lú King Sunny Adé àti Onyeka Onwenu, "If you love me, you go wait for me"? Àwọn irú educational kíní material yẹn sọ pé family planning wà pàtàkì. So àwọn family planning, Bíbí, ó yẹ kí àwọn èèyàn lo family planning so that wọ́n ní máa bímọ rẹpẹtẹ.
Ìfètò sí ọmọ bíbí.
Ṣe rí pé àwọn kan ó yẹ pé wọ́n ti ṣiṣẹ́ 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 látàárọ̀ títí dalẹ́, tó bá ti wá délé, next thing, Ah, next thing kọ́ wá ẹni tán, so next thing, oyún.
Oorun ni. Wọ́n tẹ̀ máa dáṣà pé weather for two, pregnancy for one. Pregnancy for one yìí dẹ̀rẹ̀, orí àwa obìnrin ló ń bọ̀, ọ̀run yàbọ̀ orí obìnrin lélẹ̀.
Nappy ti wọ́n o.
Ah, diaper ó wọ́n, oúnjẹ ọmọ ó wọ́n, kí ni ò wọ́n? Àfọlá Ọlọ́run kọ́ ló ń ṣàánú wa. Ẹ̀yin èèyàn wa, lórí ètò Oyinmomo, gẹ́gẹ́ bí ìṣe wa àti àṣà wa, láti ọ̀dọ̀ olùdarí ètò yìí, iléeṣẹ́ AK Media Studios tí wọ́n ṣe agbátẹrù ètò Oyinmomo, wọ́n ní kò ní dáa ká gbé dókítà kúrò lọ hospital ẹ̀, ká wá gba ọ̀rọ̀ lẹ́nu dókítà, kí wọ́n fún wa ní ẹ̀kọ́, kí wọ́n dá wa lẹ́kọ̀ọ́, ká má lè fi nǹkan rọ́pò ẹ̀. Wọ́n lẹ́bùn yìí kiri, àmọ́ kẹ́ bá wa fìfẹ́ gbà.
Ẹ wo, mo dúpẹ́ lọ́wọ́ yín gan-an ní ẹ̀yin Oyinmomo. Ẹ wo, màá lọ ṣe ẹ̀wà àgọ̀yìn.
Ṣe ẹ mọ́nà dá? Ẹ̀yin dókítà, ẹ ráyè àti dáná.
Ah, tí n bá wá next time, wo, màá yín dáná fún yín.
Ẹ ṣeun gan, thank you so much.
Thank you.
Ẹ tún ṣì máa padà wá o. Ẹ ti mọ́kàn pé invitation wa ṣì ń bọ̀ lẹ́lẹ́kejì, ẹlẹ́ẹ̀kẹta, ẹlẹ́ẹ̀kẹrin.
Ẹ pè mí, ẹ pè mí.
Ẹ̀yin èèyàn wa, lórí ètò Oyinmomo, àníríjù báyìí lọ pẹ̀lú Dókítà Ayọ̀délé Rẹ́nà tí a ti sọ̀rọ̀ nípa àwọn ọmọ wa, ìtọ́jú àwọn ọmọ wa. Ìtọ́jú yẹn pọ̀ Lóòótọ́, àmọ́ a máa mú díẹ̀ díẹ̀ díẹ̀. Orúkọ tèmi ò yípadà, Olúwadámilọ́lá Ọmọbánirẹ́. Ẹ lè pàdé mi lórí ẹ̀rọ ayélujára, lórí ẹ̀rọ alátagbà, Instagram, Facebook, mo wà ń bẹ̀. Ẹ̀yin tẹ́ bá fẹ́ bá wa polówó ọjà náà, tẹ́ bá fẹ́ dòwò pọ̀ pẹ̀lú wa lórí ètò Oyinmọmọ, ẹ fàtẹ̀jíṣẹ́ ránṣẹ́, ẹ lè DM wa. Àwọn numbers wa, gbogbo àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa tẹ́tí lè pe marketing department wa, òun náà wà ń bẹ̀. Ẹ bá wa dòwò pọ̀, kájẹ̀bùgbàjẹ́. Ire o.